It on him. Ibi tí everybody ti ń ṣe mistake nìyẹn. Ẹ kò mọ̀ọ́rẹ́. That was not his life, because kò tí ì di, kò tí ì change tinú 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 tinú, kò ti da gbogbo ìwà tó bá dà bí èyí tí ò da. Ó depend lórí ó dà bí ò da. For people, àwọn wọn mọ̀ nǹkan tí wọ́n ń pè ní ìwà dídà àbí ìwà tí ò da. Kò tí ì dálẹ̀ tinútinú ẹ̀. Tó bá wá ti ṣàṣìṣe, ẹni kó máa lọ gbàwẹ̀. Are we really living in a world that is real? Ẹ tó ṣe àṣìṣe, a máa ní kó lọ gbàwẹ̀. Ha. Ìgbà míì, àwọn kankan ó máa ń really, I don't understand mo ṣe fẹ́ sọ, ó máa ń surprise mi pẹ̀lú àwa, especially àwa Naija, àwa Yorùbá. Ẹni tí ò tí ì pàwàdà, tí ò tí ì change, ta tí gbogbo ẹni tó bá change, èèyàn máa ń rẹ tó bá change tinútinú. Muyideen tó jẹ́ ọmọ orí títì, ọmọ orí ìrìn, ọmọ street, tán bá fẹ́ ṣe business fún business tó wà láàrin ọjà níbi tó ti use mọ́ wọn, dẹ̀ ní ìdá tí sọ fún pé kó máa wá ṣọ́ọ̀ṣì rárá. Tó bá wù fúnra ẹ̀, nígbà tán fọwọ́ tọ́ yẹn, tí wọ́n fọwọ́ tọ́ yẹn, òun fúnra ẹ̀ ló máa decide láti di Christian. Gbogbo wa ti ń sọ̀rọ̀ láti ẹjọ́. Muyideen lórúkọ ẹ̀ ń jẹ́. Òun fúnra ẹ̀ ló máa decide láti di Christian. And this guy, ó lè jẹ́ 40, ó lè jẹ́ 50 years old. Láàrin within one night, within one year ní gbogbo nǹkan wá ti change fún pátápátá. Láàrin ọdún kan, ó ti nílé. Láàrin ọdún kan, ó ti ní ṣọ́ọ̀bù. Láàrin ọdún kan náà, ó tún ti ń fẹ́yàwó. It's too soon. Wọ́n yàwó, ẹ wo ìyàwó máa ẹ. In fact, everybody ẹ̀ tẹ̀ rí yẹn náà, because ẹnu kò lórí yẹn. I don't even have to waste my time on her. Gbogbo èèyàn lórí pé eléyìí wá yàwó, ó wá yàwó lé ní èè ṣe ìyàwó, ó wá yàwó lé ní kì í ṣe ìyàwó. Ìyàwó ìwo ni wọ́n da ọkọ ẹ̀ gúnlẹ̀ bí ọmọdé. Ọmọ kékeré gan ò ṣe é dá gúnlẹ̀. Ọmọ kékeré tó bá ti kọjá certain stage kò ṣe é dá gúnlẹ̀. Everybody, ẹ lè máa sọ gbogbo nǹkan tó bá wù yẹn, máa sọ lọ, but for the mere fact pé it ended that way, kí Pastor Gabriel kó mú ẹgba, kó ní kí ẹgbẹ́ ẹ̀gbọ́n òun kó sùn kalẹ̀, kó dẹ̀ fún ní ẹgba, gbogbo yín dẹ̀ ń sọ̀rọ̀, gbogbo yín sọ pé ẹ oore ni. Kí lóore ní í ṣe pẹ̀lú ìwà tí wọ́n hù sí? Kí ni oore ṣíṣe? Kí owó oore gbogbo táwa máa ń ṣe lọ́jọ́ ayé wa nu? Kí ni oore ṣíṣe ní í ṣe pẹ̀lú ìwà tí Pastor Gabriel hù sí ẹni tí ẹgbẹ́ ha? Tí Pastor Gabriel tó bá jẹ́ ẹgbẹ́ ẹ̀ ní ọmọ ìyá ẹ̀ ló ṣe, ló ní gbogbo ìwà tí Gabriel ní lọ́wọ́ pátápátá òun, ṣé yóò ní kí bọ̀dọ̀ òun sùn kalẹ̀ kán fẹ́ gbà sí nídìí? Tó bá dẹ̀ jẹ́ ọmọ ẹ̀ gangan ní, tó bá fẹ́ punish ọmọ ẹ̀, tó ní kó ọmọ ń sùn kalẹ̀, tó fẹ́ nà, ṣé yóò nà kí gbogbo ara ẹ̀ rí pátípátí báwọn láì ṣe pé ó jalè? Kí ló dé tí ìyá tó ṣe máa ń wà kan sáà pé kí ẹ̀ má nà ọmọ wọn, but àwọn fúnra wọn máa ń na wọn because wọ́n máa ń fọgbọ́n ọgbọ́n na ọmọ wọn ní. Kò sí ẹni tí wọ́n lè lu ọmọ ẹ̀ tí ò ní ya wèrè síbẹ̀, but ìwọ fúnra ẹ̀ máa ń nà nǹkan rẹ nítorí o mọ̀ bó ṣe nà án. Báwo lẹ́yìn àgbàdàgbà ó ṣe di pátipàti báwọn? Àjọrọ̀ oore. Nǹkan tó máa ń surprise mi pẹ̀lú àwa Yorùbá ni pé àwọn èèyàn kan tó bá ṣe nǹkan kan, gbogbo wa lè dẹnu bò, but àwọn tá a bá ti believe pé wọ́n pọ̀, tó bá pọ̀ tàbí ẹni táyé ń fẹ́, a máa ń wà too much subjective when it comes to this matter. Objectivity òun ló ṣe pàtàkì jù. It is wrong, it was wrong, and it's gonna be very very wrong kí ọmọ àná kó na ẹgbẹ́. In fact, kí Muyideen gan jẹ́ 21 years old, the reason tó ṣe treat ẹ ni pé because wọ́n believe pé today he is nobody. Ọlọ́run ló dẹ̀ mọ ilẹ̀ tó máa mọ̀la. Tí Muyideen bá Ẹ̀gbọ́n mi ọ̀ àbúrò mi, bó ní nǹkan bí ò ní nǹkan, á ti jọ hanra wa lè mọ̀. Báwo lèèyàn ṣe máa treat àbúrò mi bẹ́yẹn? Báwo lèèyàn ṣe lè máa treat ara lé mi bẹ́yẹn tí mi ò ní react sí? Gbogbo à ń sọ̀rọ̀ oore oore oore, kó jẹ́ pé inú ọwọ́ Gabriel ló ti yọ gbogbo owó tó fi ṣe gbogbo tó ṣe fún Muideen. Kò sọ yí pé kó treat ẹ̀ bẹ́yẹn. Ẹ tó fẹ́ já, ẹ tó fẹ́ jáde, gbogbo ó ń ta tẹ́tẹ́, ó mu tí gbogbo ẹlẹ́rìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ kò tí ì change náà. Ìwà ẹ̀ ṣe ẹ kò sí gbẹ́ kankan tẹ́ fi hàn wá rí pé Muyideen ti change, pé ó kàn lọ church lọ. Kò hu ìwà ẹni tó ti di àtúnbí tàbí tó ti di born again, kò tí ì di náà. Gbogbo ẹ̀ happen so fast, kò tí ì process life ẹ̀ gan, kò tí ì mọ everything. Everything change that fast. So gbogbo táwa ń sọ látàrọ ẹ̀, everybody ti ń sọ pátápátá, kò sí nǹkan tó warrant kí Pastor Gabriel kó mú ẹgba pankẹ́rẹ́, kó sì sọ pé kí ẹgbẹ́ brother ẹ̀ sùn kalẹ̀. Àwọn èèyàn kan sọ pé wèrè. Ìgbà wo ni wọ́n sọ? Ìgbà wo náà sọ yìí pé, ìgbà wo ni wọ́n confirm pé Muyideen ti di wèrè? Ẹni tó rí ẹ̀ pé, tó ń dá ọ̀rọ̀ tó wà coherent, tí ò ṣàṣìsọ, tí ò ṣàṣìwí, tó mọ tí ń sọ lójú méjèèjì, má pẹ́ lọ́la á sì tún sọ, má pẹ́ lálẹ́ á sì tún sọ, ẹ ló ń yẹ ó ya wèrè. For the never pé ó jẹ́ street boy kò mí pé ó ya wèrè o. Orí ẹ̀ pé gan, ó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Dignity tọ́pọ̀lọpọ̀ ọ̀nù wa ò ní, òun ló jẹ́ kí boy yẹn kó sọ pé òun ò fẹ́ anything mọ́, ó better kóun wà lórí street. Ẹ̀yin mọ̀ nǹkan tó ṣe sí psychologically pé wọ́n nà lẹ́gba ẹ̀ mọ̀ tó ṣe sí náà. For never pé ó ti jẹ́ nobody. Ìjọ ò lẹ́nibody bóyá wọn ọ̀nà rí láyé ẹ̀, ẹni tí ò gbọ́dọ̀ yá ẹ̀, ó wá di 40 years old, wọ́n wá ń dagúnlẹ̀. Ẹ wá nítorí ṣe lóore ẹ, nítorí pé kinní kan ṣẹlẹ̀ dẹ̀ ń pàkọ́. Sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́ o. Kò mí pé torí pé ẹni yìí ò ṣe tiwa, ká máa ẹjọ́ ká má dáadáa. Wáyé tẹ́ ń sọ̀rọ̀ oore, kí ló rí ní í ṣe pẹ̀lú ìwà tó wù sí yẹn? I don't even know. Kò sí nǹkan tí oore ní í ṣe pẹ̀lú ìwà tí Gabriel tó wù sí Muyideen. Ntí òdo olókọ méjì kò dáa ní jẹ́.